Àkàràlé, ẹkú àtètè làákẹ́ni bọ̀ oko. Mo kẹ́yìn èèyàn mi nínú ilé, lọ́jà, nídìí òwò yín, lóko, lọ́nà àjò, níbi ìyówù tẹ́ ẹ bá gbé wà lọ́sàn-án tòní tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ọ̀sán Monday, ọjọ́ ajé, ajé àfilé wa ṣe bùgbé, ajé ògúngúlùsọ oníṣọ́ bòjì, ajé mo pè ọ́ lónìí, owó mo pè wàá jẹ́ mi ní o, jẹ́ ní ọ lọ́wọ́, má jẹ́ ní ọ lọ́rùn, torí ẹni tí ó bá ní owó lọ́rùn, onítọ̀hún ló jẹ gbèsè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Aláùrábì, ọba tó ṣọ́ wa láti jẹ̀jọ́ tí a wà láyé tá a tún wà láàyè wa lọ́jọ́ tòní. Ẹ ti mọ̀ pé lọ́jọ́ Monday báyìí tí aago 3 ọ̀sán bá ti ń ròkè náà ní ètò Obìnrin Àtàtà mọ̀ǹgà tẹ́gùn lè náà. Mo fi ń kẹ́yìn olólùfẹ́ ìkànnì yìí, ìkànnì ẹni ìfẹ́ yẹn ní ẹ̀yẹ, ìkànnì Noble 107.1 FM tí a fi kalẹ̀ sí àdúgbò Gbọ́pàá lólógún ẹrú ńlẹ̀ Ìbàdàn, níbi tá a ti ń dàbí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe, níbi tá a ti mọ́ móríṣiríṣi àwọn ètò àgbọ́dúnú, àwọn ètò àgbọ́sara yígágá, àwọn ètò tí ń lani lọ́yẹ̀, oríṣiríṣi ètò lọ́lọ́kan òjọ̀kan. Lára ètò tí mọ́ ń torí ìkànnì yìí bọ́ọ̀tà sí yín nígboro ayé náà ni ètò Obìnrin Àtàtà lórí ìkànnì Noble. Ọláyẹmí làwọn ló kọ mi, Ṣáṣkó Mama fúnra ẹ̀ tuntun ní o, ọ̀ṣàrà ní o, àgànràn nítorí tó bá tuntun tó ṣàrà tó gánran náà náà ń pè ní Ṣáṣkó. A tún ti dórí ètò Obìnrin Àtàtà fún tòní ọjọ́ ajé. Mo wá ń ṣe ládùúrà ni wípé lágbá Ọlọ́run ọba, ètí tẹ̀ fi ń gbọ́ mi ò ní í di. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń darapọ̀ mọ́ mi láti orí ìtàkùn wò mí ń bọ́ ọ̀dọ́ rẹ̀ Facebook, ojú tẹ́ ẹ mọ̀ fi ń wò mí ò ní fọ̀, àwa lámọ̀ wá o, ẹ̀yin náà láàsì mọ̀ dé balàgbà Ọlọ́run ọba. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ni obìnrin ni mí, mo pẹ́ lọ́lá, màá rìn, màá ṣoge, màá yan gbẹ̀rẹ̀, màá rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. Elédùà ló dá mi lábo. Mo dúpẹ́ Ọlọ́run ọba, mo dúpẹ́ o, mo dúpẹ́ àbùdá tó o dá mi, tó o dá mi lábo. Ẹ̀yin ìyá kówá, ìyá làkàṣègbè, ìyá àwọn ọmọ olóríire, ẹ̀yin ìyá president, ìyá governor, ìyá lọ́yà, ìyá dókítà, ìyá tíṣà, ìyá gbogbo àwọn ọmọ olóríire pátápátá ni mo pè. Kẹjọ kájọ wá jùmọ̀ gbọ́ ètò yìí, nítorí ètò tí ó ṣe gbogbo obìnrin pátá nílé lóko àti lẹ́yìn òdì, tí ó ṣe wá láǹfààní ni. Ètò yìí yóò là wá lọ́yẹ̀, yóò sì jẹ́ ká mọ ibi tọ́rọ̀ dé dúró lórí ipò obìnrin, ààyè obìnrin, ẹ̀tọ́ obìnrin, nítorí n tá a fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ tòní, ọ̀rọ̀ obìnrin náà ni o. Kò wáyé ẹ̀yin ọkùnrin náà sílẹ̀. Ẹ dákun, ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ wí délé ọ̀rọ̀gún àga ìpètò Obìnrin Àtàtà ti ga tẹ́gùn o. Ẹ sọ fáwọn arúgbó lẹ́kàn fàpèrè tẹ́dí. Ẹ ké sí gbogbo àwọn ọ̀rẹ́ yín pátá, àwọn tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, àwọn tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí gan, pè hán. Ẹ já tún jọ gbádùn ètò tọjọ́ tòní lọ́jọ́ Monday. Ń tá sì mọ gbéyẹ̀wò, nítorí mo lálejò pàtàkì nínú kùlù ní àyín pẹ̀lú mi tí àjọmọ́ tàkùrọ̀sọ lórí ìta fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ tòní. Èyí náà sì ni Women in Governance, obìnrin nínú ètò ìjọba. Àmọ́ tanná wo ìdí ẹ̀ bí ọ̀bẹ ṣe kún tata tó tí ọ̀ọ́dún, gbogbo ẹ̀ náà ni àmọ́ tanná wò lórí ètò tòní. Àlejò tí mo gbé wá, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, àlejò pàtàkì ni wọ́n. Ẹni tó bá mojú ògún náà sì ní ń pabì nírè, nítorí wọ́n ní tí orí bá kún, wọ́n ní ẹ̀kẹ́ sálábẹ̀, tí odò bá wá kún dẹ̀dẹ̀dẹ̀, wá ní ẹ̀kẹ́ sáwọn òmùwẹ̀, bọ́rọ̀ bá wá lọ́dí ìgbín, wọ́n ní ẹ̀kẹ́ sáwọn àgbààgbà tó mú yún ìgbín nù karahun, nítorí ẹni tí Mojú Ògún náà ní pa bìnírè, ẹni tó bá mojú ọ̀rọ̀ náà ní jù. Ẹni tí mo gbé wá lónìí, wọ́n mọ̀ bẹ̀ fún wa náà, ẹ̀jẹ̀ àdátọ́mì.
Ẹ jẹ́ ká múra bó ṣe tó kí bùbá wa bò dodo. A ò kì í ṣàtẹ̀mẹ́rẹ̀, a ò kì í ṣàtẹ̀mẹ́rẹ̀, àwa ò kì í ṣàtẹ̀mẹ́rẹ̀, àwa obìnrin. Obìnrin, obìnrin ni mí. Ọlá mi pé látọ̀run, mo ní ẹwà àtọ̀run.
Tọ́, women in governance, obìnrin nínú ètò òṣèlú, báwo ló ṣe jẹ́ gan-an? Kí ni a fẹ́ sọ nípa rẹ̀? Kí ni gbogbo àwọn kùdìẹ̀kudiẹ, àwọn àkùdé àti àǹfààní tó tiẹ̀ wà ńbẹ̀ kí obìnrin ó wà nínú ètò ìjọba, àti àwọn nǹkan tí máa ń dènà tí obìnrin ò ṣe kí ń rí ààyè tó láti yọjú sí ètò ìjọba, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, eléyìí tí a fi ṣe case study. Lọ́jọ́ tòní náà, alálejò lóòótọ́ gẹ́gẹ́ mo sọ, àmọ́ a láǹfààní o láti pẹ̀kẹ́lu ìtààmúwá lónìí. Tó bá tó àkókò, á ṣojú òpó lẹ̀, gbogbo wa náà ni a sọ èrò ọkàn tíá, ibi tó gbà kàn wá, ibi tí a lè dá sí ń bẹ̀ àti bí ó ṣe bá lára wa mu, bó ṣe rí lára wa gan, ìhà tó kọ sí a. A ní àǹfààní láti pẹ̀kẹ́lú ètò lọ́jọ́ tòní gẹ́gẹ́ bí ìṣe wa. Ntí àwa náà bá rí sí gbogbo ohun tí à ń sọ yìí, kí obìnrin kó wà nínú ètò òṣèlú, kí ni àwọn àǹfààní tó wà ńbẹ̀? Ǹjẹ́ ó tiẹ̀ lákòóbá kan tó lè ṣe fún ìdílé, fún àwùjọ wa àti fún orílẹ̀-èdè? Gbogbo wa náà la láǹfààní láti jọ dá sí, nítorí ètò tòní ètò gbogbo wa ni. Bó ṣe kan obìnrin náà ló kan ọkùnrin. Ẹ jẹ́ mọ́ gbé àlejò mi lọ́jọ́ tòní, ẹ jẹ́ mọ́ gbé wọn wọlé. Àwọn náà ni abilékọ Ọmọkẹ́mi Olúfúnkẹ́ Ọ̀làdìpọ̀ FCA. Ẹ bá ń gbóhùn sáfẹ́fẹ́ kẹ́ ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ káàsán olóòtú, ẹ kú ètò. A kí gbogbo àwọn ará ilé o àti gbogbo àwọn tó ń gbọ́ ètò yìí ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ kú ilé o, ẹ káàsán, a dẹ̀ kú ìlú yìí.
Ẹ ṣeun o, àlejò mi. Ṣé rí, ẹ jẹ́ n sọ kinní kan fún wa nípa wọn. Ṣé nígbà tí mo gbọ́, mo ní àǹfààní láti wà ní ibi tí wọ́n ti fi wọ́n jẹ, tó ti fi oyè dá wọn lọ́lá, tó jẹ́ pé nígbà tí wọ́n ka citation wọn, ṣe rí, mo tiẹ̀ mo fọ́ fún wọn gbọ̀nrangandan ni, mo fọ́ tán yányán, mo fọ́ sí wẹ́wẹ́ gan ni. Nígbà tán máa kà tán, mo ń gbọ́ BEdC, HND, BSc, MPC, CNN, kò sí nǹkan tí wọn kà tán. Ní sáà ń lọ, mo nígbà wo ní òtòótọ́, ó gùn gbọ̀nàgbọ̀nà ní bí ọwọ́ aṣọ. Wọ́n kàwé, wọ́n dáńtọ́, chartered accountant ni wọ́n bẹ ṣe ń wò wọ́n o. Wọ́n gbọ́ àwọn oríṣiríṣi oyè gan-an. Ẹ wò ó, tí wọ́n bá ti ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé ẹni tí òye yé dáadáa ni wọ́n. Ẹ mọ̀ pé mo fi nǹkan kan sẹ́yìn orúkọ wọn, mo ní Olúfúnkẹ́ Ọ̀làdìpọ̀ FCA. Mo ṣe àkópọ̀ oyè tí wọ́n jẹ ní oyè wọn pọ̀. Kódà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gan-an pé ká ní èèyàn tiẹ̀ exam àbí ìdánwò tí èèyàn ó ṣe tó sì làmìlaka ní basic one, straight A's tán gbogbo ẹ̀ ní gbogbo subject tán ṣe ní mo ní mo mọ̀ fẹ́ jọ yín bá dàgbà. Ẹ wo, a jọ gbádùn ara wa dáadáa lórí ètò yìí nítorí pé àlejò mi ọ̀mọ̀wé ni wọ́n, tí wọ́n sì dáńtọ́ dáadáa lórí tí a fẹ́ sọ, pàápàá jùlọ tí wọ́n tún wá jẹ́ obìnrin, tí àwọn náà sì wà lára àwọn obìnrin àtàtà láwùjọ. Ẹ mọ̀ pé gbogbo ètò yìí, orí ètò tá a wà yìí, obìnrin àtàtà, nítorí ká bá lè do obìnrin àtàtà láwùjọ náà ni a ṣe gbé ètò yìí kalẹ̀. Tọ́ àlejò wa, abilékọ Ọmọkẹ́mi Olúfúnkẹ́ Ọ̀làdìpọ̀, ẹ já lọ sí orí ètò gan. Tí a bá ní women in governance, women in governance, tá à ń polongo rẹ̀, tá à ń palantia rẹ̀, tá à ń pòkìkí rẹ̀, kí ló bá dé gan-an? Kí ni àkùdé rẹ̀? Kí ni à ń sọ nípa rẹ̀?
Ẹ ṣé olóòtú. Inú mi kọ́kọ́ dùn pé ẹ pè mí láti wá sọ̀rọ̀ lórí kókó ètò yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa women in governance, À ń sọ̀rọ̀ nípa bí obìnrin ṣe lè wà lára àwọn tó ń ṣe ìjọba ìlú. Tá bá dẹ̀ tún sọ pé ìjọba, ìyẹn governance, láti ṣe ìjọba ìlú, kì í ṣe ìjọba ìlú nìkan lọ̀rọ̀ governance yìí jẹ mọ́. Governance wà lóríṣiríṣi. Ìṣèjọba wà lóríṣiríṣi, kì í ṣe tìlú nìkan gan bá ṣe ń sọ yìí. Ìṣèjọba wà lóríṣiríṣi. Tá a bá ní èèyàn ṣèjọba lórí iléeṣẹ́, ìṣèjọba náà ni, governance náà ni, but ìyẹn a máa ń pè ní corporate governance. Ìṣèjọba lórí iléeṣẹ́ nìyẹn. A tún ní míì tá a tún ń pè ní private governance, ìyẹn tí àwọn private organizations, àwọn oníléeṣẹ́ àdáni nǹkan kan tó bá ṣe ètò ìjọba tó dẹ̀ wá ń tó wá ní effect lórí tàwọn aráàlú àbí àwọn tó ń gbé ní agbègbè wọn. Ìyẹn ò lọ́pọ̀ nílùú wa ńbí, ṣùgbọ́n ó wà láwọn ìlú ibòmíì. Bẹ́ẹ̀ náà la tún ní nǹkan tá à ń pè ní e-governance. Ìyẹn ni tí ìjọba fúnra rẹ̀ tó bá ń ṣe ètò ìlú nípa pé kó máa lo ayélujára. Bóyá nísìnyí tá a bá fẹ́ san owó orí, á lọ san sí báǹkì. Tá a bá fẹ́ ṣe ọ̀rọ̀ owó orí, à á ṣe ní ti ayélujára, bóyá íńtánẹ́ẹ̀tì nǹkan kan, orí ẹ̀ láti máa ṣe gbogbo ẹ̀. Ara e-governance náà nìyẹn. Ṣùgbọ́n èyí tó wá jẹ́ kò kárí ẹ̀ tí mo rò pé a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ gan-an lénìí, òun ni public governance. Public governance yẹn ni pé ká ṣe ìjọba ààtò ìlú gan-an bí olórí ìlú. Ìyẹn gan-an ni public governance.
Ká ṣe ìṣèjọba ìlú, ká darí ìlú, ká mọ ètò bí ìlú ṣe ń run.
Bẹ́ẹ̀ ni.
N tá a fẹ́ gbéyẹ̀wò gangan nà, àmọ́ inú mi dùn pé ẹ mẹ́nu bà àwọn kankan: corporate governance, e-governance. Public governance la fẹ́ sọ ní la fẹ́ gbéyẹ̀wò gangan lónìí gẹ́gẹ́ bí obìnrin àtàtà. Kí a tó rìn jìnnà lórí ọ̀rọ̀ tí lórí kókó tí a mú wá lọ́jọ́ tòní, ní tá a bá ń sọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gbogbo wa náà ni a gbà pẹ̀lú mi pé ìbá obìnrin ló wà ní inú òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà tó yàtọ̀ sí iye tàwọn tọkùnrin. Àwọn míì nínú research tá a ṣe, research tiẹ̀ gbé wáyé pé 6% péré ni obìnrin tó wà nínú governance orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ àwọn olóṣèlú kan wà tó jẹ́ pé obìnrin ni wọ́n, tá a sì mọ́ ń gbúròó wọn, tí ó jẹ́ pé àwọn náà ń lead nínú òṣèlú òde òní. Lára wọn ni Senator Olúrẹ̀mí Tinubu, lára wọn ni Senator Rose Oko. Ó tiẹ̀ dàbí pé wọ́n gbé àpótí ìbò dupò, wọ́n wà lára àwọn tó gbé àpótí ìbò dupò ààrẹ tí wọ́n gba fọ́ọ̀mù. Lára wọn ni Senator Alhassan Aisha tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mama Taraba. Lára wa náà sì tún ni Senator Uche Ekwunife àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà wà nínú òṣèlú lọ́wọ́lọ́wọ́ tẹ́ pé àwọn náà mẹnu ẹ̀ dáadáa. Tá a bá ń sọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyá wa Olúrẹ̀mí Tinubu tiẹ̀ ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí àwọn ti ń ṣe òṣèlú. Tá a bá ń sọ̀rọ̀ lórí àwọn women leader, àwọn aṣíwájú obìnrin tó pé à ń rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó jẹ́ pé wọ́n gbajú, wọ́n tún gbajà délẹ̀ òkèèrè, bí wọ́n ṣe ń fọhùn nílé náà ń fọhùn lóko náà ń fọhùn jákèjádò àgbàlá ayé. Tí a bá wá ń sọ̀rọ̀ àwọn yìí, tá a bá fẹ́ mú àpẹẹrẹ wá, a kọ́kọ́ lọ mú ọ̀jọ̀gbọ́n Ngozi Okonjo-Iweala. Àwọn ni obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe finance minister nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n kọ́ ṣe ní sáà àkọ́kọ́, wọ́n tún ṣe ní sáà ẹlẹ́ẹ̀kejì. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ni Director General of the World Trade Organization. So àwọn obìnrin àtàtà nu tí ó ń fún àwa náà nírètí pé kò síbi tá a lè dé gẹ́gẹ́ bí obìnrin, tó ń fún àwa náà ní ìrètí, tó ń fún àwa náà ní ẹ̀mí àti tiraka pé à tèmi náà bá gbìyànjú, mo lè dépò báyìí, mo lè dépò báyìí.
Tí ó ń sọ fún wa pé kò sí limitations kankan tí ó yẹ kí a lè mọ́ là kọjá gẹ́gẹ́ bí obìnrin, nítorí a ti ní àwọn aṣíwájú kan tí wọ́n ti là á kọjá, tí wọ́n sì débi tí wọ́n fẹ́ dé. Gẹ́gẹ́ bí obìnrin, tí ò bá sírú àwọn èèyàn báyìí bíi àwọn Okonjo Iweala yìí, tí ò bá sí àwọn bíi ajìjàǹgbara Aishat Yesufu, tí ò bá sírú àwọn bíi Aminat Mohammed tó jẹ́ Deputy Secretary General of the United Nations, tí ò bá sírú àwọn eléyìí lókèèrè, àwọn wọ̀nyí lókèèrè tí à ń wò, á ti sọ̀rètí nù pé, "Ah, àwọn obìnrin ni mí jàre, wọn ò lè lọ́bi kankan." Àmọ́ àwọn ẹni yìí ń fún wa nírètí pé ṣé bóbìnrin làwọn náà, wọn sì lórí méjì. Definitely, táwa náà bá strive, tí a gbìyànjú, tá a kàwé, tá a ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe pẹ̀lú akitiyan wa, tá a sì jálá kíkanjú obìnrin, àwa náà ó débẹ̀ tá a bá káàárẹ̀ ọkàn. Lára àwọn tí wọ́n tún já síwájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kẹ́yìn obìnrin lè mọ̀ pé you're not alone. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń strive, tí ẹ ní ambition pé ẹ̀yin náà fẹ́ di báyìí, tẹ́ ẹ aspire láti di èèyàn ńlá, tí kẹ́ ẹ lè mọ̀ pé nínú ìrìn àjò yín, àwọn kan ti rìn ín tí wọ́n sì ti dókè. Catherine Obianuju ó wà ńbẹ̀, Ida Adefarasin wà ńbẹ̀, Elizabeth Adékọ̀gbẹ́, Franca Efegua, Jumai Babangida Aliyu àti Judith Amechi. Àwọn obìnrin àtàtà láwùjọ nù tó jẹ́ pé ní tá a bá ń sọ̀tàn orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ń sọ̀rọ̀ àwọn aṣíwájú obìnrin, á mọ̀ dárúkọ wọn, pàápàá jùlọ nínú òṣèlú. Abilékọ Ọmọkẹ́mi Ọ̀làdìpọ̀, ẹ jẹ́ kí n béèrè báyìí pé why is it important kí obìnrin, kí báwo ló kí ló dé tó ṣe jẹ́ pàtàkì fóbìnrin láti wà nínú òṣèlú?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ béèrè yìí, ọ̀rọ̀ ńlá ni. Ìdí tó fi ṣe pàtàkì pé kí obìnrin wà nínú òṣèlú, mo fẹ́ sọ wípé ètò Ọlọ́run gan ni pàápàá. Ètò Ọlọ́run ni, torí pé tẹ́ bá wo àwa obìnrin, ẹ rí i pé òṣèlú wa, ìṣèlú wa, àti inú ilé la ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin nínú ilé. Women are managers of homes. Àti inú ilé la ti bẹ̀rẹ̀. Tá a bá ti manage inú ilé, tá a mọ bá a ṣe ń manage inú ilé, ó di dandan ká lè manage òde. Ó dẹ̀ di dandan ká lè manage ìlú. Ọgbọ́n tá a fi ń manage inú ilé tí gbogbo ẹ̀ fi ń rọ̀, tó fi ń tùbà, tó ń tùṣẹ, ọgbọ́n yẹn náà là á fi manage ìlú. Torí kí ni? Tá a bá wo bí ìlú ṣe wà sí, ó dà gẹ́gẹ́ bí ọmọ sí ìyá rẹ̀. Ọmọ sí ìyá, ọmọ ẹ, ìyá ló mọ tọmọ fẹ́ lásìkò tó fẹ́. Ìyá ló mọ gbogbo ètò tó yẹ kó ṣe fọ́mọ lásìkò, ohun tí ò yẹ kó gbà gan pàápàá. Tí ìyá bá ti mọ̀, á mọ ohun tí ò yẹ kóun fún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tìlú. Obìnrin tó bá wà nínú ètò òṣèlú, ó máa mọ ohun tó tọ́ láti ṣe fún aráàlú. Ó mọ ibi tí bàtà ti ń ta aráàlú lẹ́sẹ̀, especially ní area family issues. Kí ni nǹkan táwọn ọmọléèwé fẹ́? Kí ni nǹkan táwọn ọmọ wẹ́wẹ́ nílùú fẹ́? Kí ni nǹkan táwọn obìnrin fẹ́? Kódà, kí ni nǹkan táwọn ọkùnrin gan nílò nílùú tó dẹ̀ yẹ kí wọ́n ṣe, èyí tó yẹ kí wọ́n ṣe ní kíákíá, èyí tó yẹ kí wọ́n ṣe nígbà tásìkò bá tó? Gbogbo ẹ̀ pátápátá ló máa tètè yé obìnrin. Ọlọ́run fún obìnrin ní ẹ̀bùn kan, ẹ̀yẹn là ń pè ní gift of intuition. Yes, wọ́n máa mọ, ọkàn wọn máa sọ fún wọn ohun tó yẹ kó kàn, ohun tó yẹ kó wọ́n ṣe, eléyìí ló yẹ kó wọ́n ṣe, eléyìí tọ́, eléyìí wọ́n. Àti pé obìnrin ò kì í fẹ́ kíyà ó jẹ nìyẹn.
Ẹlẹ́yinjú àánú ni à.
Ah, obìnrin lẹ́yinjú àánú, wọn ò fẹ́ kí ìyà kó jẹ ẹnikẹ́ni. Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló fi tọ́ kí wọ́n wà. Ṣé àwọn pé ọwọ́ ẹ̀rọ̀ lọ́wọ́ obìnrin, àwọn àgbààgbà máa sọ pé ọwọ́ ẹ̀rọ̀ lọ́wọ́ obìnrin.
Bẹ́ẹ̀ ni o. Tí a bá rí ọkọ tí ó foyún tó fobìnrin ṣàkọ́bí, wá ní ọwọ́ ẹ̀rọ̀ ló bá dé.
Lọ́wọ́ obìnrin. Ibi tí àwọn ọkùnrin bá ti ń mu ní líle, obìnrin lè rọra mu ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́kùtù.
Ní pẹ̀lẹ́.
Ibi tó bá tiẹ̀ ti ń le gan, tóbìnrin bá wọbẹ̀ tó rẹ́rìn-ín músẹ́, ibẹ̀ ó ṣe kí ni?
Yóò rọ̀.
Àwọn ọkùnrin yẹn gan ní mọ ọ̀ ní wọ́n ti máa gbàgbé pé pẹ̀sẹ̀.
Gbogbo ẹ̀ á di Bó ṣe rí nìyẹn.
Ó dà, ẹ ṣeun gan.
Ẹ tí a ti gbọ́, ẹ̀yin aráalé, ìdí tó fi ṣe pàtàkì kí obìnrin kí ó wà ní inú ètò òṣèlú, nítorí pé bẹ́ẹ̀ ṣe gbọ́ ọ ní obìnrin ní ẹ̀mí tó jẹ́ pé nínú ara rẹ̀ yóò mọ̀, ẹ̀bùn Ọlọ́run ni, yóò kàn mọ̀ pé eléyìí ló kàn. Obìnrin sì lójú àánú, elétí gbóhùngbáròyé. Àwọn náà bọ́lọ̀ jó kọlù torí Ọlọ́run elétí gbóhùngbáròyé, ọmọ ń gbọ́ nítorí abiyamọ ni wọ́n.
Abiyamọ.
Ọmọ ibi tí bàtà ti ń ta àwọn èèyàn lẹ́sẹ̀, wọ́n mọ ibi tí bàtà ti ń ta àwọn mẹ̀kúnnù lẹ́sẹ̀, wọ́n sì gbọ́, nítorí pé kéèyàn ó ru oyún fóṣù 9, ọjọ́ ọ̀kúnlẹ̀, ìnira lásán tó bá wu ọmọ làkejì ẹ̀, yóò rò pé ìyá kan ló bí ẹni yìí o, ìyá yìí sì dẹ̀jẹ̀ lé lórí kó tó bí. Àánú ó ṣe é. Nítorí ìdí èyí ni tẹ́rí wọ́n pé abiyamọ, abiyamọ, abiyamọ pọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ńlóbìnrin.
Ẹ̀yin máa wò, ìjọ́ tóbìnrin kan bá rí olóyún tó ń kọjá lọ, àánú ẹ̀ á ṣe é.
Á rántí ìgbà tóun náà wà nípò yẹn.
Bó ṣe ń ṣèyàn, á ní wò ìyá, ó yá, ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ má gbọ́mọ rìn nù. Bó ṣe rí nìyẹn lọ́rọ̀ obìnrin.
Tọ́, kí wá ní barriers àti solutions? Ká kó méjèèjì pọ̀, barriers àti solutions ti ẹ jẹ́ ìdíwọ́ àti n tá a lè ṣe, ìdíwọ́ tí obìnrin máa ń kojú tí wọ́n bá ń lọ sínú, wọ́n bá wà nínú òṣèlú àbí tí wọ́n bá fẹ́ di olóṣèlú, àti tí solution, nǹkan tá a lè ṣe tí àwọn ìdíwọ́ yìí tí ó fi fẹ́rẹ̀ lẹ̀.
Ẹ ṣé, olóòtú. Ṣe rí, ẹ jẹ́ ká mú un láti orílẹ̀-èdè wa ń bí. Tá a bá wo statistics, ó sọ fún wa pé population Nigeria as at 2020 is a little over 200 million. So àwa obìnrin nínú 200, bóyá 201 million, àwa obìnrin a dẹ̀ jẹ́, I think it's 204 million. Àwa obìnrin a dẹ̀ jẹ́ two, a jẹ́ 101 million.
Ṣáà pé research kan gbé jáde pé half of the population ni.
Almost half, kò tó half.
Kò tó, almost half.
About 46%. In actual fact, 46% làwa tá a jẹ́ obìnrin. Tá a bá tún wá ní káwọ́ lọ sàkún, a tún wá rí wípé nínú àwọn obìnrin yẹn, ṣé bá ní tá a bá fẹ́ ṣèlú, a fẹ́ ṣe governance, a fẹ́ wà lára àwọn tó ṣètò, a gbúdọ̀ kàwé. Obìnrin gbúdọ̀ kàwé kó tó lè ṣe. Anybody tó bá tiẹ̀ máa ṣe, ẹnikẹ́ni tó bá máa ṣe, ó gbúdọ̀ kàwé. A tún wá discover pé over 53% àwọn obìnrin la kàwé.
Kò tún ṣe pé bóyá.
So tá a bá wá ní ká wá wo 53% nínú about 101, that means à ń sọ pé bíi almost 54 million women Ló kàwé, ló wà learned lórílẹ̀‐èdè wa yìí.
ló kàwé.
Ṣé nínú gbogbo àwọn tó kàwé ńláńlá, èyí tó ka tó jẹ́ chartered accountant, èyí tó jẹ́ SAN, èyí tó jẹ́ medical doctors, èyí tó jẹ́ academic doctors, oríṣiríṣi tó pọ̀, àwọn professors lóbìnrin tó pọ̀ lóríṣiríṣi, 54 million, ṣé a fẹ́ ṣe òṣèlú ni àbí kí ló ń dí wa lọ́wọ́ gan?
Kí ni ó ń di wá Ẹ ṣáà wo ara àwọn nǹkan tó ń jẹ́ ìdíwọ́ nígbà tó jẹ́ pé education yìí, a lè sọ wípé ó wà lára ìṣòro tó jẹ́ gbòógì tó ń jóbìnrin lọ́wọ́, torí láyé òde òní, bọ́kùnrin ṣe ń kàwé lobìnrin ń kà. À ń rí obìnrin professors, à ń rí ọkùnrin professors, doctors obìnrin, doctor ọ̀pọ̀ jàǹtìrẹrẹ tí jẹ́ pé àjọ ń figagbága ní classroom. Kí ló wá ṣẹlẹ̀?
Tẹ bá ti rí i pé kì í ṣe education problem, kì í ṣe ìwé o. Ní tó wá fa problem ni pé bí ara ẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n pọ̀ ara ẹ̀ ní wípé, ṣé ẹ rí culture wa gan-an, ó kọ́kọ́ jẹ́ ìdíwọ́ àkọ́kọ́. Ìyẹn
àṣà wa.
Wa ní ìdíwọ́ àkọ́kọ́.
Ah, àṣà wa ni.
Wọ́n ní obìnrin àtẹ̀yìntọ̀, ta lóbìnrin fẹ́ rule, ta ló fẹ́ jọba lé lórí, ta ló fẹ́ ṣèlú lé lórí? Wọ́n lóbìnrin lásán lásán, obìnrin àtẹ̀yìntọ̀. Ṣe rí pé ìyẹn ṣe kókó?
Ẹ ṣé a lè pè yóò náà ní, ṣé a lè pè ní àṣà àbí ìṣe wa?
Àṣà ni. Àṣà àti ìṣe ní.
Ìṣe.
Àṣà àti ìṣe. Àṣà àti ìṣe.
Tó jẹ́ kó ti mọ́ wa lára, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ Áfíríkà wa bí pé obìnrin.
Méjèèjì ni. Méjèèjì ni. Bẹ́ẹ̀ ni. Because tá a bá ní ká wo àṣà wa láti ìgbàanì wá, ṣe mọ̀ pé obìnrin ìjọba. Ibi tí ìṣèlú dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Àfi tí ó bá jáde lé.
Àfi tí ó bá jáde lé. Ibi tó ṣèlú náà dẹ̀ ti tí ìṣèlú tó ti bẹ̀rẹ̀ gan-an nìyẹn. Ìyẹn jẹ́ bí àṣà. Ìṣe wa gan pàápàá, ó ti wá àṣà yẹn ti wá jẹ́ kí ìṣe gan mọ́ wa lára wípé Obìnrin àtẹ̀yìntọ̀ ni, ta ni ó jọba lé lórí, ta ni ó ṣèlú lé lórí?
Ó ti wọnú ẹ̀.
So kinní yẹn ti wà lọ́kàn àwọn ọkùnrin wa.
Ọkùnrin wọn fẹ́ wà lábẹ́ obìnrin.
Wọn ì fẹ́ wà lábẹ́ obìnrin. Ó lágbára. Orí ẹni tẹ́ bá wò ó ní àwọn ilé iṣẹ́ kankan gan tá a ti lè sọ pé governance ti ilé iṣẹ́ gan wà, ká kọ́kọ́ mu níbi kékeré. Àwọn obìnrin tó jẹ́ olórí nínú àwọn ilé iṣẹ́ wọ̀nyẹn, wọn ì tètè fẹ́ gbọ́ràn sí wọn lẹ́nu. Torí ẹ̀ wá ní tó bá ti jóbìnrin ló wà bẹ́ẹ̀, wọ́n á lójú ẹ̀ máa ń le kókókó ni, wọ́n á ló le kókókó, torí pé n tó yẹ kó ṣe normally, tí ò bá ṣe lọ́nà méjì, nílọ́po ọ̀nà nílọ́po méjì, wọn ò ní dá lóhùn, wọn ò ní fẹ́ gbọ́ sí lẹ́nu. So á wá jẹ́ kó paramọ́, á gbójú sókè pé n tóun fẹ́ ìṣe ẹ gbúdọ̀ ṣe, ètò tó yẹ kẹ́ ṣe yìí, ẹ gbúdọ̀ tẹ̀lé bóun ṣe ń sọ.
Torí ẹ̀ ló ṣe máa ń sọ pé obìnrin máa ń burú tó bá wà nípò.
Wọ́n lóbìnrin wá ń burú tó bá ń pò, tẹ́ bá wá délé kò lè burú lé o.
Torí tó bá ṣe, tí n bá gbọ́ yín yé dáadáa, tí obìnrin bá ṣe sùnmẹ̀sùnmẹ̀ lórí ipò, wọ́n á ní
Wọ́n nítorí pé ojóbìnrin ni.
Obìnrin ni.
Wọ́n ní ṣe bóbìnrin ni, torí ẹ̀ ni ò ṣe lè ṣe dáadáa, torí ẹ̀ ni gbogbo ẹ̀ ṣe ń bàjẹ́.
Obìnrin ni.
Àwọn dẹ̀rẹ́ wọn ò fẹ́ gbọ́ tiẹ̀.
Ó di ntáyé bá sọ ẹ́ dà náà fi bú ọ.
Bẹ́ẹ̀.
Bó dọ̀là àwọn náà sì ó sì ń wò pé à tí a bá fi tọ ọwọ́ ọ̀tún bọ́mọ wí, kóun fà wọ́n mọ́ra, kóun fojú wọn mọ́ra, àmọ́ wọn ò ní take it serious.
Ó di dandan, wọn ò ní
Òun náà wá paramá súnra kì ìpè kí má lóbìnrin ni mí, iṣẹ́ gbúdọ̀ di
tó bá sọ pé obìnrin mi ẹ ṣiṣẹ́ yìí o, ó di dandan ni. Ẹ pa tóbìnrin tì.
Wọ́n bá máa polongo pé ah, wọ́n dájú, obìnrin dájú.
Tó bá wáyá, wọ́n wá ní iron lady ni. Wọ́n ní iron lady ni, wọ́n lè lò jọkùnrin lọ, torí ìwọ̀nba bọ́kùnrin ó ṣe ṣe, òun á ti ṣe jù bẹ́ẹ̀ gan lọ.
Ọ̀rọ̀ yìí ti yé.
Ṣùgbọ́n tẹ bá wò lọ wò pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó máa ń jẹ́ olórí iṣẹ́, administration wọn máa ń dáa, ètò wọn máa ń dáa, ìlọsíwájú máa ń wà.
Yàtọ̀ fún àṣà eléyìí tó ti mọ́ wa lára, tó ti wọnú ìṣe, tí ó fi jẹ́ pé pẹ̀lú àpẹẹrẹ tó wà very very important ẹ̀ mú wá pé ká wo bí ká ti bi pẹlẹbẹ ká fi mú ọ̀lẹ̀ jẹ, ká ti bi ìṣáná kèso oògùn, wípé ní ilẹ̀ adúláwọ̀ wa yìí, pàápàá jùlọ bá tẹ̀ ń sọ̀rọ̀ wa ní ilẹ̀ Yorùbá àti gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, níbikíbi nílẹ̀kílẹ̀, wọ́n ìfobìnrin jọba àfi tí ò bá jẹ àdélé. Ntí ibi tí òṣèlú, ibi tó sì ti bẹ̀rẹ̀ náà nù, ibi tó ti bẹ̀rẹ̀ nù tá a fi dépò tá a wà yìí. Yàtọ̀ sí àṣà àti ìṣe, àwọn ìdíwọ́ wo ló tún wà fún bẹ́ẹ̀?
Tá bá wá ní ká wá gbé sí ti ìṣèlú ayé òde tá à ń pè ní politics, ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin ló wá pọ̀ jù ńbẹ̀? Tán bá dẹ̀ máa wá ṣèpàdé, ó lè jẹ́ alẹ́, ó lè jẹ́ òru, wọ́n tiẹ̀ lè bẹ̀rẹ̀ míì lọ́sàn-án, kó jẹ́ pé òru ni wọ́n ó parí ẹ̀. Ṣé obìnrin dẹ̀ rèé, ó fẹ́ lọ lé, ó fẹ́ lọ tọ́jú ọkọ, Yóò tọ́jú ọmọ, yóò tọ́jú ilé.
Lọ́kọ ńlé, lọ́mọ ńlé.
Bí ò tiẹ̀ tọ́jú ilé, tí ò tọ́jú ọkọ pàápàá, wọ́n á ní gẹ́gẹ́ bí obìnrin, bágo bá ti ń di aago ńlá, ó yẹ kó ti wọlé wọlé o, ó yẹ kó ti wà nínú ilé, kó jókòó sínú ilé ẹ̀. Ọ̀pọ̀ ìgbà ẹ lè rí obìnrin tó pọ̀ àbí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹ lè rí wọn níta tó bá ti di bí aago 11, aago 12, ẹ lè rí wọn níta mọ́. Ṣùgbọ́n ọkùnrin lè máa bọ̀ láago 2 òru, àwọn ṣe meeting náà ni. Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò kí ń jẹ́ kí àwọn obìnrin tó ní interest tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n dẹ̀ ní ilé tí wọ́n fẹ́ mójútó, kì í jẹ́ kó encourage wọn láti bá wọn pé Láti ṣe.
láti ṣe. Ọ̀rọ̀ ń wá di amúkan ẹ̀rọ ẹ̀wọ́, ó ní à òkè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀, ní tó já sí pé tóbìnrin bá ti lọ ilé ọkọ báyìí, tó sì fẹ́ ní lọ́kàn láti ṣòṣèlú, ìdíwọ́ kan ti ń tẹ̀lé lẹ́yìn láti ilẹ̀ ni, ó wá kù bí ó ṣe borí rẹ̀.
Bí iṣan ọrùn ni.
Ṣé àtúráwọ̀ ìdíwọ́ mi kó tó di pa tẹ̀síwájú?
Ó wà. Ẹyẹ já tún wò ó, ṣé wá rí ìjọba fúnra rẹ̀ tún máa ń ṣe àwọn àtòlú. Ìyẹn tún wá depend lé olórí tó wà ńbẹ̀. Àtòlú tó máa ṣe, àwọn náà máa sọ pé iye obìnrin báyìí la fẹ́ ńbẹ̀, iye ọkùnrin báyìí la fẹ́ ńbẹ̀. Àwọn ò tiẹ̀ fẹ́ tí wọ́n bá ti ṣètò yẹn sílẹ̀ pé ó ti ní percentage o. For example náà là ń sọ lẹ́ẹ̀kan, ẹ sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní iye àwọn obìnrin tó wà ní òṣèlú àbí ní òṣèlú ìbí ètò ètò ìjọba Ti ìlú ti orílẹ̀-èdè wa yìí, about 6%, less than 10%.
Ní tó wà ní ètò ìjọba, ètò ìṣèjọba lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà, six percent. Nàìjíríà.
Ìyẹn kéré. Ẹ̀yẹn wo House of Senate wa, just 29.
29 ní nínú àwọn Four some.
29. Yeah, 29 péré.
Nínú 440.
Ṣe rí i pé irú àwọn ìlú kan dẹ̀ wà, Rwanda, àwọn bíi 200 and something ni wọ́n nínú four hundred.
Bẹ́ẹ̀ ni wọ́n pọ̀. Four forty Àwọn 29 ní House of Senate, can you imagine?
Ìlú wọn dẹ̀ dáa. Ìlú wọn ń tùbà lọ́wọ́. Bẹ́ẹ̀ni, Wọ́n ń tùbà lọ́wọ́. Ṣe rí House of Rep, mi tẹ̀rù pé kankan wà o. Ẹ jẹ́ á lọ yẹ̀ wò kí ló wà. Kò sóbìnrin kankan ní House of Rep.
Àwọn obìnrin sì gbìyànjú níjọ́ kìíní àná tí a sì rántí pé aya igbákejì ààrẹ tí ó lọ tó kó àwọn obìnrin lẹ́yìn ìpè kọ́fà náà lága, káwọn obìnrin náà jókòó sílé ìgbìmọ̀ tí ń ṣojú ṣòfin.
Wọ́n kúkú gbìyànjú.
Àmọ́ kí ná bá bọ̀ ńbẹ̀, gbogbo àwọn àbá tí wọ́n dá tí ó gbè tó ṣe ìrónilágbára fóbìnrin, àbá yìí kò kọjá kíkà ẹlẹ́ẹ̀kejì nílé ìgbìmọ̀ àti alákọ̀ọ́kọ́ náà ti rápín, nítorí pé ṣé a lè sọ wípé ẹ̀rù ni, ẹ̀rù obìnrin ń bà wọ́n kan ni? Ṣé ẹ̀rùjà ń bà wọ́n? Ṣé ẹ̀rù kí la lè pè é?
Kì í ṣe ẹ̀rù, ọ̀rọ̀ ìpilẹ̀ṣẹ̀ náà ni. Ṣé àwọn pé bí Nàìjíríà ṣe wà, a ní tribes oríṣiríṣi. Kò sí kankan nínú àwọn tribes yẹn tó support pé kí obìnrin jẹ́ olórí. Kò tíì sí kankan nínú wọn. So ìṣẹ̀dálẹ̀ òun náà ló fa gbogbo, òun ni àkọ́kọ́ tó fà á. Àti pé tí mo tún sọ náà tẹ̀lé yẹn, ìyẹn náà wà ńbẹ̀. Nígbà tí wọn ò bá yọjú, tó ti rí pé ìdínà kan ti wà fún wọn nígbà tó bá fẹ́ lọ fún meeting àbí tó bá fẹ́ sọ̀rọ̀ pé àwọn fẹ́ débẹ̀, kò tiẹ̀ ní jẹ́ kí wọ́n yọjú pé àwọn fẹ́ ṣe. Ìwọ̀nba pérése tó tẹ̀ tó táwọn fẹ́ ṣe gan-an, wọn ò tún jẹ́ wọ́n ráyè débẹ̀. Wọ́n ní obìnrin lásán ni, kí ni ó ṣe?
Àti pé gan-an àwọn tí wọ́n wà ní ẹnu ẹ̀ tí àwọn House of Senate yìí, púpọ̀ nínú wọn ló jẹ́ pé wọ́n níyàwó mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́ tá àti ẹ̀ gbọ́dọ̀ mọ́ ọ sọ nílé, tó jẹ́ pé ẹ̀sìn wọn gan-an kò, wọ́n tún sọ fún yín pé kò bá ẹ̀sìn mu kí obìnrin ó jẹ́ olórí níbi
Ìyẹn náà wà ńbẹ̀.
Àwa sì ní gẹ́gẹ́ bí obìnrin àtàtà, a fẹ́ ṣèjọba, àwa náà fẹ́ lólórí, nítorí pé báwọn ọkùnrin ṣe ń ṣe náà láti rí, àwa náà fẹ́ dán wò, nítorí pé gbogbo ìlàkàkà wa náà kí ìlú ó lè dáa, kí orílẹ̀-èdè Nàìjíríà kó sì tù kó bà, kí gbogbo nǹkan lọ ní mẹ̀lọmẹ̀lọ ni àwọn obìnrin tọ́jà aṣíwájú náà ṣe ń pariwo pé ẹ fáwa náà láàyè, ẹ jẹ́ àánú ò débẹ̀, ẹ jẹ́ àánú ò mẹ́nu ẹ̀, ẹ jẹ́ àjọ ṣe é. Bóyá tóbìnrin bá ṣe é, bóyá nǹkan ò tún dáa jù báyìí lọ. Ẹ já tẹ̀síwájú. A ti mẹ́nu bà àwọn ohun tó jẹ́ bíi barriers, tó jẹ́ bíi ìdíwọ́. Kí wá ní ẹ rò bí a lè ṣe gẹ́gẹ́ bí obìnrin àtàtà láti lè borí àwọn ìdíwọ́ yìí?
Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe lórí ọ̀rọ̀ yìí kò sí ní ọwọ́ obìnrin, torí pé ìjọba pàápàá ti ní nǹkan tá à ń pè ní National Gender Policy, National Gender Policy tí ìjọba àpapọ̀ ṣe. Nínú policy yìí náà ni wọ́n ti ṣe gbogbo ètò ọ̀rọ̀ obìnrin pátápátá, á dà lórí iṣẹ́ ni, lórí leave ni, lórí oríṣiríṣi nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ obìnrin, wọ́n ti ṣètò ẹ̀ sílẹ̀. Ara ẹ̀ náà ti ń sọ pé a fẹ́ o, a ti ń lobby fún tipẹ́ pé a fẹ́ káwọn obìnrin ká pé 35% nínú ètò ìṣèjọba, ṣùgbọ́n gbogbo ìyẹn kò tíì di mímú ṣẹ. Kò tíì di mímú ṣẹ. Tó tíjọba bá lè bá wa wò ó, tó bá lè gbà wá láàyè, àyè yìí náà là ń bẹ̀bẹ̀ fún, là ń béèrè fún látijọ́ ẹ̀, kó gbà wá láàyè, kó tiẹ̀ já débẹ̀, ká tiẹ̀ ṣe díẹ̀ ńbẹ̀, kó wá wò ó bóyá ìyàtọ̀ á wà, ìyàtọ̀ ò ní sí. Tá bá tiẹ̀ ti bí ìṣáná kíyèsí ògùn, ẹ wo Mrs Okonjo Iweala. Ṣe ti rí òun náà báyìí, ó ń ṣe dáadáa, ó dẹ̀ mú wa yangàn ló bí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wà bẹ́ẹ̀ tá a lè ṣe gẹ́gẹ́ àbí jù bẹ́ẹ̀ lọ pàápàá, ṣùgbọ́n tí àyè ò sí láti pé kó wá sí gbangba. Tó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì yẹn encourage wa, àtàwọn ọkùnrin wa náà, kó gbà wá láàyè. Kì í ṣe pé ti ìgbéraga, kì í ṣe pé ti nǹkan mi, ṣùgbọ́n tá a bá ń ṣe, àwọn náà máa kí wa, wọ́n á máa support. Ká jọ ṣe là ń sọ yìí. Ká jọ ṣe ni là ń sọ. Kì í ṣe pé bóyá a fẹ́ gbapò pátápátá lọ́wọ́ ọkùnrin. Ìjọba tá a bá jọ ń ṣe, ibi tó bá ti wọ́ sí, àá jọ tún ṣe, ibi tó bá tún kù sí, àá jọ wò ó.
Báwọn ṣe ń ṣe ní ìsìn, wọn ò gbà wá láyè ká bá wọn ṣe, ṣùgbọ́n táwa bá ṣe, àwa á gbà wọ́n láyè pé ká jọ ṣe. Ǹjẹ́ lẹ́yìn ìgbà yẹn, mo fẹ́ káwa obìnrin gan-an ká encourage ara wa. Ṣé ráwa obìnrin pàápàá gan-an, tá a bá ní ká kán dìbò fún obìnrin ẹgbẹ́ wọn, wọ́n lè má dá ṣé àwọn obìnrin yẹn tètè túraká. Àì tètè túraká Síra wa.
síra wa.
Àwọn lè máa, tó bá fi obìnrin méjì sínú yàrá kan náà fọjọ́ 3, wọ́n lè máa wora wọn fọjọ́ 3 yẹn kán máa rò tó síra wọn.
Kán má sọ̀rọ̀.
Ṣùgbọ́n tó bá jọ́kùnrin, láàárín ìṣẹ́jú 5 wọ́n ti dọ̀rẹ́, wọ́n ti di kòríkòsùn.
Á ti bá sọ̀rọ̀.
Àwa gan fúnra wa, àwa náà ó yẹ ká bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin o, ó ń bẹ lára wa o.
Tiwa náà ń bẹ lára wa. Ẹjọ́ ìṣe tẹni ká mọ̀mọ̀ dá.
Obìnrin ló ń lọ yìí o, ẹ jẹ́ ká fọwọ́ kín lẹ́yìn, káwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ náà ká bá a ṣe pọ̀ tó yìí, ká wá ti sẹ́nétọ̀ kan lẹ́yìn, àbí ká ti ẹnìkan tó lọ Alágbára èrò, ká tì í lẹ́yìn kó wọlé.
Ká tira wa lẹ́yìn. A pọ̀, a ní agbára, a ní agbára èrò.
Tó náà bá débẹ̀, kò ní ní tobìnrin báwo.
Àbí?
Yóò pé gbogbo ètò tó bá tọ́, tó bá yẹ fún àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀, á jẹ́ kí gbogbo ẹ̀ jẹ́ ṣíṣe, kò dẹ̀ ní jẹ́ kí ìyàwó máa jẹ wá. Ṣé àmọ́ pé àwọn obìnrin, àwa ni tó bá ní wọ́n wọ poverty rate, obìnrin ló pọ̀ jù in the whole world. Ọ̀rọ̀ ńlá tún nìyẹn, tá bá tún ní ká wò yẹn. Ọ̀rọ̀ ńlá ni lọ́tọ̀.
Toróbìnrin míì náà kàwé kàwé kàwé, ọkọ tún ní kò lè ṣiṣẹ́.
O ò lè lọ́bi kankan o, àní ojú kò sílé. Oúnjẹ mi gbúdọ̀ oúnjẹ mi gbúdọ̀ dórí tébù láago 3.
Allowance tọkọ bá fún ìbá ilé tó bá fún náà lọ́jọ́.
Tí n bá dẹ̀ máa jẹ tàárọ̀, aago 7 ó gbúdọ̀ ti wà ńbẹ̀. Tọ̀sán aago 12, tó níbo ló ti wá fẹ́ ráyè lọ bí iṣẹ́ tí ó fi lo gbogbo ìwé tó kà? Kò lè lọ́nù. So tí ò bá sí ìfọwọ́sowọ́pọ̀ tàwọn ọkùnrin, kò lè ṣeé ṣe. Then àwọn obìnrin pàápàá, kán kíra wọn lẹ́yìn, wọ́n ṣera wọn lọ́kan òṣùṣù ọwọ̀.
Ó dà, ẹ já sí ojú òpó lẹ̀ káwọn aráalé náà sọ èrò ọkàn tiwọn. Èyí tí wọ́n bá rò bí ń fa ìdíwọ́ fóbìnrin láti dépò òṣèlú àbí láti dépò olórí kan àbí míì lórílẹ̀‐èdè Nàìjíríà, kí àwọn náà bá wa dá sí. Wọn tí ń pè. Hello. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ mà. Kí lorúkọ yín, bó lẹ ti ń pè wá? Ẹ ṣeun. Ẹ̀hẹ́n. Ìyá mi kí.
Àti ìyàwó atẹ́gbẹ́ wá sórí rédíò.
Ẹ̀hẹ́n.
Ọgbọ́n ìmọ̀ àtẹ̀tọ́ náà á tún máa fún wa.
Àmín.
Nǹkan tó ń fa ìdíwọ́ fáwọn obìnrin náà ni ẹ̀mí agídí. Ẹlòmíì kò ní gbàmọ̀ràn ní inú ẹ̀ ló máa ń ṣe. Ó dẹ̀ máa ń fàdíwọ́ àdìdìnà lóòótọ́.
Tọ́.
Àwa náà jẹ́ láti sọ fún àìsí ẹ̀dá àfọwọ́rọ́ sẹ́yìn, èèyàn pàtàkì ló wá. Ìlú tọkùnrin wà tí ò bá tóbìnrin lẹ olóòtú. Olóòpọ̀ ní bàjẹ́ wa kí ìyàwó á ṣe o.
Ẹ ṣeun o, ẹ ṣeun gan ni ìyá Ọlábọ̀dé. Wọ́n ní ara tí ó ń fàdíwọ́ fóbìnrin náà lágídí inú, fóbìnrin lágídí pọ̀. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ẹ ti mọ nọ́mbà tí ó wọnú kùlù, àmọ́ fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, ẹ jẹ́ n sáré pé 08186755443, 08186755443, àbí 09053315527, 09053315527. Ẹ tún lè pè sórí 08064488359, 08064488359. Hello, ẹ káàsán.
Ẹ mà káàsán mà fíṣẹ̀.
Ẹ ṣeun gan ni sà.
Àfa Fátúlẹ̀ látàkùnlóko.
Ẹ ṣeun gan bàbá.
Kí Ọlọ́run bá wa sí.
Àmì Ọlọ́run.
Àwọn obìnrin náà ní púpọ̀. Ẹgbẹ́ obìnrin tó wà.
Ah.
Wọ́n máa ń fẹ́ lu àwọn ọkùnrin máa ń fẹ́ lu agbára lórí wọn.
Ọkùnrin máa ń fẹ́.
Bẹ́ẹ̀ni, ó máa ń fẹ́ lu agbára lórí wọn. Ẹ wo ẹnìkan bẹ ní ìsìnkú pè ní mọ̀síwájú mọ́mì. Ọlọ́dà kò ọkọ̀ tó lè jẹ́ dààmú wájú ẹ̀ kó bá a parẹ́.
Àmì Ọlọ́run.
Kó dààmú mọ̀bẹ́ ní kankan wa náà.
Mo bá yín ṣàmì.
Tó bá ti múra bí ọkùnrin. Tó ti kọ́.
Ah, ó ti re bété, wọ́n sì fẹ́ ṣàkàwé obìnrin kan fún wa nù o. Àti pé a ní kò ṣe póbìnrin ò lè dépò, wọ́n sì ṣàdúrà fún apá débẹ̀. Wọ́n ní àmọ́ ẹ̀yin ọkùnrin náà ni ẹ̀yin náà láàbí o, ẹ̀yin náà nu àjàlá ta ń nà tẹ́ ẹ bá jẹ́ o. Hello. Ẹ káàsán sáà. Ẹ ṣeun gan ni. Ọlọ́run ló ń tó bàbá.
Ẹ rí ohun kan lára tí mo wò tó tún fa ìdíwọ́ fún àwọn obìnrin. Lọ́wọ́ mi pé àwọn obìnrin.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ilé náà mọ̀ tún rèé. Ẹ́ tọ̀ ẹ ọ́n sì ṣẹ̀fẹ̀ mẹ́nu lé. Títẹ́ bá láǹfààní ẹ lè pè wá padà.
Lórí tí ń fa ìdíwọ́ fóbìnrin àti ń tá a lè ṣe gan. Tẹ́ ẹ bá ti ń sọ̀díwọ́, ẹ jọ, ẹ mọ̀ já mọ́ fi solution sí. Méjèèjì ń rìn ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Hello? Ẹ̀hẹ́. Tọ̀.
Ìgbésẹ̀ tọkùnrin gbé náà ni pé ó ní ìṣe tí màá fi ó dẹ̀ ní kó o ṣe. Ó lè fi tọ́kàn rí, ó lè fi ìpìlẹ̀ rẹ̀. Tó bá ọkọ ló bá máa di lọ́wọ́, wọ́n ti jókòó ọjọ́ sọ̀rọ̀. Ipò yìí mo fẹ́ débẹ̀ o, lẹ́yìn o. Àwọn náà sáà ń gbà sáà ń kó wọn náà lẹ́yìn. Ó ti gbọ́dọ̀ sí o. Nígbà tí mọ́tò tó ti ọkùnrin lẹ́yìn, ọkùnrin náà gbọ́dọ̀ tó ti lẹ́yìn. Àìmọye ibi tó ti ṣe ó tó tọkùnrin lónìí, ó ti lọ, ó ti tiẹ̀ lọ.
Tọ̀. Wọ́n pọ̀ rẹpẹtẹ, àmọ́ kò tó nǹkan náà ni à ń sọ.
Tó bá ti forí kọ, tó bá forí kọ ní wọ́n jẹ́ àgbọ̀. Ní tó mọ́kàn tó ti dé ẹ̀yìn òbí rẹ̀.
Àmín.
Àmín.
Ẹ wò ó, ẹ̀yin pamọ́ra, ìdókòkò, ìgbà fún wa.
Ẹ ṣeun o, yóò dáa fún yín o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gan ni. Tí irú yín bá pọ̀ nínú ọkùnrin tí ẹ̀ ń ronú báyìí, kò ní pẹ́ mọ́, yóò yá gan tí obìnrin náà tá fi mọ́ gbọ́ pé àwọn nínú 36 states tá a ní, a ní gómìnà obìnrin tó jẹ́ 15. Kí n mọ́ tí gbé sára mi kọjá mọ́ṣáláṣí. Hello, ẹ káàsán o. Ẹ ṣeun gan, Ọlọ́run ló ń tò ó. Èèyàn ṣáṣkó.
Àwọn obìnrin, ó yẹ kí obìnrin tó ti yẹ kí wọ́n máa wà fún ọ̀pọ̀ obìnrin ló ló gbà ní. Tí wọ́n jẹ́ ọmọ tí ẹ̀rí ọkọ wọn jẹ́ wọn. Nígbà bá wọ́n fẹ́ wo ìdàkejì tó kó fún mẹ́ta, wọ́n fẹ́ wo ìdàkejì. Obìnrin burú lọ́tà.
Ẹ ṣáà wò ó lọ́nà wo?
Kí ló bá wọn?
Mo ní ẹ ṣáà wò ó, ọ̀nà wo la fi burú?
Ẹ bá ẹ wo, ẹ lọ wo ipò àwọn ìdá lọ́dà civil servant or state civil servant or local government civil servant. Wọ́n á lọ wo títí tí obìnrin bá ti jọba. Wọ́n tẹ̀ sí ọ̀gá lè ó tún lè jẹ́ pé ọkùnrin ní sọ̀gá lé lórí kó jẹ́ obìnrin yóò máa ṣe fún àwọn obìnrin yẹn yóò fi ọkùnrin ò ní lè ṣe irú ẹ̀ láíláí. Ọjọ́ nǹkan ọ̀kan nìyẹn. Aspect kejì, ó ti kọ́kùnrin ó ní ọkàn wípé tó bá wà ń pò tó kọjá àyè rẹ̀ lọ́dọ̀ ọkọ.
Ó mọ́ gbéraga.
Most of the women ni mo ti rí tó ó láǹfààní láti bọ́ sípò, ṣùgbọ́n àdìdọ́dọ̀ àwọn àti ọkọ wọn, wọ́n padà kú dà yìí.
Ọ̀gá méjì ò lè wà nù ọkọ̀ kan náà.
Àwọn kan sì wà ń bá àwọn obìnrin wọ́n pé wọ́n jẹ mínísítà, wọ́n jẹ kí wọ́n dẹ̀ bu ọkọ wọn ta, wọ́n ń rẹ̀ fẹ́ ọkọ wọn jẹ. Bó ṣe lọ nìyẹn.
Tọ́, ẹ ṣeun.
Obìnrin tí a bá kó obìnrin ní ìtọ́wà sípò wọn tó jẹ́ àdúgbò wọn ti fẹ́ kíyà ọtí ọmọ nìkejì. Báwọn kan bẹ ẹgbẹ́ ọmọ ti kó ti wọn tó fi ọ̀gá náà. Tó ọkọ wọn kọ̀ fún
Ẹ ṣeun gan, àmì. Ẹ ṣe fún èrò tiyín. Tọ̀, Ọlọ́run ó ṣàánú obìnrin. Wọn lóbìnrin burú, wọn ló burú. Àbùdá mi tọ̀, wọ́n ní abúlẹ̀dá, àmọ́ tí ojú wọn ti rí, wọ́n sì mú àpẹẹrẹ wá. Wọ́n ní tá a bá wo àwọn olórí bí wọ́n ní àwọn hospitals, àwọn corporate organization yẹn, wípé tá a bá wo àwọn olórí wọn tán jóbìnrin, wípé àwọn tán máa ń ṣe, ọwọ́ tán máa fi ń mú àwọn tó wà lábẹ́ wọn, wípé ọwọ́ líle ni tí kò àwọn ò ní rírú ẹ̀ nínú ìtàn pé ọkùnrin kan ṣe bẹ́ẹ̀. Kí ló máa ń fà á?
Olóòtú, mo sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, mo ní ìyẹn là ń pè ní corporate governance, àwọn tí ó ń ṣe ìjọba lé ilé iṣẹ́ lórí. Tó bá jóbìnrin, tó bá jẹ́ pọ́kùnrin ló wà ńbẹ̀, á ṣe bó ṣe yẹ kó ṣe.
Tó bá ti pàṣẹ, àwọn èèyàn ó tẹ̀lé.
Tó bá ti sọ ohun tó bá ti sọ, àwọn ọkùnrin ẹgbẹ́ á tẹ̀lé, àwọn obìnrin á tẹ̀lé.
Àbí ògè.
Ṣùgbọ́n tó bá ti jóbìnrin, àwọn ọkùnrin ò ní fẹ́ tètè gbọ́ o. Wọ́n á ní ẹgbẹ́ ìyàwó mi nílé ni, wọ́n á ní kò tẹ́gbẹ́ àbúrò mi kẹta. Ní tó máa ń fà á rèé, táwọn náà wá di wọ́n wá gbé ojú sókè, wọ́n wá ṣe ní tó ṣe tó yẹ kí wọ́n ṣe, àṣẹ tó yẹ kí wọ́n pa, wọ́n pa ní ìlọ́po méjì.
Ẹ ti gbọ́ bà.
Ní tó ń fà á nìyẹn. Káláwọn náà, àwọn obìnrin, àwọn ọkùnrin wa tó bá wà nílé iṣẹ́ yẹn náà, tó bá tẹ̀lé wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ, kò ní sí wàhálà.
Hello, hello, ẹ káàsán.
Hello. Ẹ káàsán o.
Àti Olúṣẹ́gun ló ń pè látàrí bọ̀ ni.
Ẹ ṣeun bàbá látàrí gàn lẹ́yọ̀, ẹ̀yin lẹ́kọ̀ọ́ àkẹ́yìn lórí ètò lónìí.
Ìmọ̀ àmọ̀ pè yí sí lọ́lọ́.
Ẹ mo ní lórí ètò obìnrin àtàtà lónìí.
Ọ̀dà ẹ̀yin obìnrin àtàtà, yìí níyọ ayé, ẹ̀yin níyọ.
Bẹ́ẹ̀ ni, àwa la dé kílékún. Ẹ ṣeun.
Tí ọba sóbìnrin láwùjọ tí
Ẹ tí ẹ lè ṣayé, ẹ lè gbolẹ̀ ayé yẹn ò lè dùn.
Láìsí yé a ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ ti gbà á, ẹ correct.
Yóò dára fún yẹn.
Àmì àtẹ̀yìn náà sà.
Náà ṣe rí ètò tẹ mú wá lọ́sàn-án yìí.
Ẹ
Ṣe rí, mo rí ìrírí kan. Ṣe rí obìnrin kan. Nítorí pé bàbá rẹ̀ ń jẹ́ olóṣèlú kan tó gbajúgbajà. Wọ́n wá ní kí bàbá yìí ó mú ọmọ rẹ̀ kan wá láti fún nípò. Bàbá yìí ní ọkùnrin tó jẹ́ dókítà, ó wá mú obìnrin yẹn. Obìnrin yẹn tíjà ni. Ẹ jẹ́ mọ̀ pé ilé wọn ti stabilize dèní. Ilé wọn kọ́lọ́ ilé wa ò ní dàrú.
Àmín.
Débi pé ọkọ ó lọ lọ́tọ̀, aya lọ lọ́tọ̀, àwọn ọmọ kò ní ọ̀dọ̀ bàbá mọ́, ọ̀dọ̀ ìyá wọn lọ́wọ́.
Lọ́ wà.
Débi kóbìnrin yẹn jẹ́mọ̀ nígbà tí ọlá ti dé, tí kò ti dé, obìnrin yẹn ó rọra ju ọwọ́ bàbá yẹn lẹ̀. Tó máa ń fa nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, gẹ́gẹ́ bí àwọn tó sọ̀rọ̀ dájú ṣe sọ, kì í ṣe pé ẹni ìgbéraga náà bọ̀, ṣùgbọ́n tí kò bá ti dé yóò gbóyàn pé àìní mo tó báyìí, mo tó báyìí, mo tó báyìí, débi pé ọkọ gan lè má jẹ́ kankan lójú irú ẹni bẹ́ẹ̀ mọ́. Ó tún wá bẹ́ẹ̀ lórí ilé téèyàn ti jáde.
Tọ́.
Jẹ́ ìgbádùn.
À ń gbádùn yín, gbogbo ayé ló ń gbádùn yín.
Tó ti bẹ́ẹ̀ lórí ilé tí èèyàn ti jáde.
Bẹ́ẹ̀ ni.
Tóbìnrin bá jẹ gómìnà lẹ́bi, ilé pé kò obìnrin ò lẹ́tọ̀ọ́ sí láti jẹ́ tó orílẹ̀-èdè Nàìjíríà náà ní wa, wọ́n lẹ́tọ̀ọ́ sí. Ṣùgbọ́n irú àwọn ní ipò onílé ó ṣe wá rí ilé.
Hello. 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 Ó ti rẹ́. Tọ́ ẹ̀ tí mo fẹ́ ní tẹ́ bá ní àǹfààní kẹ́kọ̀ọ́ wá padà mọ́, àkókò wa ti lọ. Ètò kù tún di ọjọ́ 8 ká tó mọ kásẹ̀ tó ńlẹ̀. Ẹ gba àwọn obìnrin ní ìṣẹ́jú kan níyànjú.
Ẹ ṣé olóòtú. Eléyìí tí wọ́n tiẹ̀ sọ kẹ́yìn yẹn, mo tiẹ̀ fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí kí n tó wá gba àwọn obìnrin níyànjú. Ṣé ẹ rí ọ̀rọ̀ pé tí obìnrin bá ti wà nípò, ilé rẹ̀ á dàrú yẹn, àìní òye tó ni. Ọ̀tọ̀ ní olórí ìlú àti olórí ẹbí, kì í ṣe kankan náà. Olórí ìlú lobìnrin jẹ́ tó bá ti wà nípò tó ń ṣèjọba. Ṣùgbọ́n tó bá ti dénú ilé rẹ̀,
Ó ti gbé àwọ̀ olórí ìlú, ó ti gbélé.
Ọba tiẹ̀ wà nínú ilé.
Ó ti Ló wà nínú ilé.
Somebody would say, ó ní ọkùnrin ni mí, mo nírú ẹ nílé. Ó nírú mi nílé lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe mi ló nílé.
Èmi kọ́ ló nílé.
Ẹni tó lé mi nílé náà wà ńbẹ̀.
Àbí?
Tèmi bá débẹ̀, tá a bá délé, á tẹríba fọ́kọ ni. Tó bá dẹ̀ dé ilé iṣẹ́ rẹ̀, ọkùnrin pọ̀ nílé iṣẹ́. Ìwọ lọ̀gá wọn nígbà yẹn. Táwọn náà bá délé, olórí wọn wà nílé o.
Ọkọ tiẹ̀ náà tí ìwọ náà wà lábẹ́ ẹ̀ tó ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ tiẹ̀, òun náà lè débi iṣẹ́ tiẹ̀ kó yẹ kóbìnrin lọ̀gá tiẹ̀.
Ibi tó bá ti ṣiṣẹ́ dé nílé iṣẹ́, ó jẹ́ fílẹ̀ ń bẹ̀ wọ́n. Ó bá ti kọlẹ̀kùn lé báyìí.
Tó bá ti délé, ó ti kúrò lọ́gàá lọ́gàá lé.
Ọ̀gá rẹ̀ ní nílé tó o bá fẹ́ jẹ́lé ayé rẹ̀.
Tí gbogbo obìnrin bá rí, tó bá rí bẹ́ẹ̀, tí bá ń lọ bẹ́ẹ̀, yóò dáa.
Bó ṣe yẹ kó rí Ìyẹn ní dà ní àkọ́kọ́ nìyẹn. Ìkejì wá wà tó jẹ́ pé oore ọ̀fẹ́ Ọlọ́run ló lè ṣe. Ìyẹn ni pé bó o ṣe kú kúbẹ́kúbẹ́ jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni tó o bá ní nílé, tó bá jẹ́ni tó nílara pé ìwọ ni wọ́n ń pè lórúkọ báyìí, èmi ò jórúkọ bẹ́ẹ̀, wàhálà ó ṣẹlẹ̀. Ìfá ọjọ́ kan yóò palẹ̀ ẹrù ẹ̀ mọ́, yóò kúrò.
Gbogbo ohun tó wá tẹ̀ ń ṣe ni, ṣé torí pé o jẹ́ nǹkan báyìí, ṣé torí pé o jẹ́ nǹkan báyìí, obìnrin kò tiẹ̀ wá ní mọ tí ó ṣe mọ́.
Nítorí pé o jẹ́ kinní ni. Àwa ní à ẹlẹ́dàá ò sì fẹ́ kóun wà bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ gba àwọn obìnrin lẹ́yànjú ká mọ́ ọ lọ.
Ṣẹ̀rí pọ̀rọ̀ náà lágbára.
Ó ní, ó ní.
Èyí ò ti wá di ọ̀rọ̀ pé kí o mọ gbàdúrà. Ṣẹ̀rí pọ̀nà méjèèjì ní kọ́lọ́hún ó ṣàánú lórí ibẹ̀ yẹn o, kọ́lọ́hún ṣàánú.
Kọ́lọ́run ṣàánú.
Ìmọ̀ràn mi fáwọn obìnrin ni pé àwọn obìnrin, wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n ní adékílékún, adékìlú dùn, àwa ni iyọ̀ ayé, àwa ni adé amúlùúdùn, amúléyá, amẹ́rin, Ẹ̀yin mẹnugún. Apọ̀kọlẹ́rìn.
Apọkọlẹ́rìn.
Ìlú tí ò bá ti sóbìnrin kò lè dùn.
Amúlùúdùn. Amúlùúdùn.
Ìlú tí ò bá ti sóbìnrin kò lè dùn.
Iyọ̀ ayé ni wá. Tí ò bá sí yọ̀nù ọbẹ̀, Kò lè ẹ lè jọbẹ̀ náà.
Iyọ̀ ayé ni wá. Ẹ̀yin ẹ wò ó, ẹ̀yin ẹ pé òde kẹ́lẹ́ pé party kó má wà sóbìnrin bẹ́ẹ̀, bóun ni ó ṣe rí? Kò lè dùn láéláé. Wọ́n máa wóbìnrin tí ó wà ní.
Kò pọ̀.
So ìyẹn ni màá fi wá gba àwọn obìnrin ní ìmọ̀ràn pé ká ṣera wa lọ́kàn, ká ranra wa lọ́wọ́ láti débẹ̀. Tá a bá débẹ̀ tán, kì í ṣe fún tara wa nìkan o, fún gbogbo ìlú, fún ti ẹrú tọmọ ni. Ọkùnrin á jàǹfààní ẹ̀, obìnrin á jàǹfààní, ọmọdé á jẹ, àgbà á jẹ ńbẹ̀. Torí pé wọn ò ní fẹ́ kí ìlú kó má máa tùbà, kó má máa tùṣẹ. Àti láwọn obìnrin ńláńlá ní orílẹ̀-èdè yìí, níbi tí Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ dé, wọ́n gbìyànjú tiwọn. Kò wá yẹ kó mọ bẹ́ẹ̀, ó yẹ káwa náà tún tiraka ká tọpasẹ̀ wọn.
Ẹ ṣeun o, ẹ ṣeun àlejò wa tí a pè yín tí ẹ jẹ́ wa níhò. A tún nírètí àti gbàgbọ́ pé tá a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ tún jẹ́ wa lórí ètò Obìnrin Àtàtà. Tọ́ ẹ ṣeun gan gbogbo ẹ̀yin aráalé àtẹ̀yin olólùfẹ́ ètò yìí tí ẹ ti ń bá wa bọ̀ látìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀. Ó tún di ní ọjọ́ 8 lágbà Ọlọ́run Ọba Aláòrábí tátúnjọ mọ́ fìrè àtayọ̀ pàdé lórí ètò Obìnrin Àtàtà. Ẹ̀yin ò ní kú, èmi ò ní kú. Àtúnjọ pàdé lọ́jọ́ 8 ni lágbà Ọlọ́run Ọba. Ọláyẹmí Lawal ló kọ mi, Ṣasco Mama fúnra ẹ̀ tuntun ní ọ̀ṣàrà ní agánrán, nítorí tó bá tuntun tó ṣàrà tó gánran náà ń pè ní Ṣasco. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa, abilékọ Ọmọkẹ́mi Olúfúnkẹ́ Ọ̀làdìpọ̀ FCA. Mo dúpẹ́ gan-an ní gbogbo ara lè ń dúpẹ́ lórí ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ. Ọlọ́run ó gbé àwọn obìnrin dókè téńté o. Gbogbo bá a ṣe fẹ́ orí lórílẹ̀‐èdè Nàìjíríà náà ní ó rí, nítorí Nàìjíríà yìí ti gbogbo wa ni, kò síbi tí à ń sá lọ. Ó dàbọ̀ ẹ̀yin ará ilé, ó tún dọjọ́ 8. Àní dààmú, ìdààmú ò ní àlẹ́ ẹ̀dẹ́kọ̀ àwa tí àwa ní ta o. Ó dàbọ̀.
Èmi